Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jerison Production.
Kọ́mọbìnrin ó níwà mẹ́wàá tiẹ̀ tún ga gan. Mi ò máa máa rírú ẹ̀ rí, mi ò rò pé mo tún lè rí. Ọmọbìnrin tó lábùdá ẹwà tó tún lórí pípé. Áńgẹ́lì nínú ayé ọ̀dẹ̀ mi ṣá ló ń gbé. Kọ́bọ́lọ́hún má ṣe gbà lọ́wọ́ mi kó má ṣe yàn. Dénúdénú ni mo fẹ́ dàlí, èmi rẹ̀ jọ máa pẹ́. Àmín, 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 àmín náà. Oh, báyé ṣe tóbi tó kò tó ẹ lójú ọkọ, torí pé gbà tó gúnlé kò sá, ó dúró digbí. Lizzy Anjorin dá, ó dúró tọkọ.
Báyé ṣe tóbi tó kò tó ẹ.
Bẹ́ẹ̀ ni o, àpọ́nlé olórin ìyàsọyé àlùfáà kàdí bí iṣẹ́ àwọn. Báyé ṣe tóbi tó kò tó ẹ lójú ọkọ, torí pé gbà tó gúnlé kò sá, ó dúró digbí. Lizzy Anjorin dá, ó dá. Lizzy Anjorin dá, ó dúró tọkọ.
Báyé ṣe tóbi tó kò tó ẹ.
Kò tó ẹ rárá.
Torí pé bá tó kún lè kò sá.
Àsọ yóò tún dé o, àpọ́nlé o. Mo dúpẹ́ fọlọ́hún apàṣẹ olórí ọba, ọba àṣẹ tẹ́nìkan ò lè kọ́ láṣẹ pa, tó fi àṣẹ gbéṣẹ́ mi ró lódìdí. Ọ̀pọ̀ ara sálọ lọ́hùn mi dá fún mi fa, ṣùgbọ́n dé mo lára kan kò sí ohun tí ń fi jọ nínú ayé mi, àfi kí n kọ́ lọ́hùn ọba tó fi Elizabeth kẹ́mi nínú àyà. Ìbùkún Olúwa ọba mà ṣeun wípé mo fẹ́. Tọ́ bá ń sọ páyà rẹ̀ wá pé aya níwà rẹ̀, irú ọkìn rẹ̀ ò sì mọ̀ nínú ẹyẹ. Ìlẹ̀kẹ̀ tó lè jọ ṣẹ́gi, ta ló tún lè rí láì láìláì? Ìlẹ̀kẹ̀ tó lè jọ ṣẹ́gi, ta ló tún lè rí? Sanyán pẹ̀lú alárìídá wọ́n jọba sọ. Ọba ẹwà ṣánífẹ́ mi, ọba ẹwà ṣánífẹ́ mi, ó tún gbọ́ òkè.
Báyé ṣe tóbi tó kò tó ẹ.
Ayé ò tó ẹ lójú ọkọ. Lizzy Anjorin wa Aisha Mùráyọ̀. Tónítóní látànà ẹ̀wà tí ń bá lẹ́gbin ni egbin ò máa táfiwé rẹ̀ òfin jújú egbin. Ẹwà ẹ tó ti 12 nínú abo, ẹwà tó ní ó tún bò ẹ lójúṣe lo mú wá tó dá mọ́ bí hùtì rẹ̀. Ẹni bá ti rí tọ̀hún máa rí pé wà rẹ̀ kúnjú gidi, àbíwá pẹ̀lẹ́ oníwà ẹ̀yẹ onínúure. Mo dúpẹ́ pé Aisha òyà bàrámúre jẹ, kò má gbàgbé àná ẹ̀ rí. Lọ́jọ́ gbogbo ló máa ń sáré kóun lè sẹ̀sán tó tọ́ fọ́kọ rẹ̀, ló máa ń sáré o, ló máa ń sáré kí n rí dùnú wípé mo fẹ́ superstar tí kì í hùwà wípé mi ni celebrity tí ò gara iṣẹ́ ṣá ló ṣe tó fi débi tó wà ní ní Kọ́lá tún máa kẹ́. Àyà mi Adégbóyèga o, àyà mi Adégbóyèga, ó tún ga sí i.
Báyé ṣe tóbi tó kò tó ẹ lójú
Ayé ò tó ẹ, Aisha, Lizzy Anjorin dá èèyàn ní ṣe. Báyé bá lè kọ́ wa ẹ̀wù ṣe, ayé tún máa ó tún máa dá. Báyé bá lè kọ́ wa ẹ̀wù ṣe, ayé tún máa dá. Àkìkanjú nífẹ̀ẹ́ mi, ẹni bá lè rí lẹ́nu iṣẹ́ lẹ́ẹ̀kan akọ́lọ́hún fún kò kì í ṣáájú iná ṣẹ̀jẹ̀wọ̀n ajígbọ̀n ni. Iṣẹ́ òde ni kó má ṣètò ilé fún ọkọ, owó rẹ̀ ò ní ó má ṣe ya, ó tún jábí àmọ́ pẹ́pẹ́ fúrú kó sẹ̀yà rẹ̀ níbi ká pọ́n ọkọ. Abdulateef fún ọ̀sẹ̀sán o, Abdulateef fún ọ̀sẹ̀sán yẹnu kúmẹ̀. Ọjọ́ ibi ẹ̀ ṣàlẹ̀ ní ọba jẹ́ kó o ṣe ọ̀pọ̀ ọdún ní dúníyàn sí ẹ jẹ́ kájọ ṣe. Àpọ́nlé ìfẹ́ ayé mi o, àpọ́nlé ìfẹ́ ayé mi tòró pẹ́ mi ọkọ. Ẹ bá pọ́nlé, ẹ bá yẹ sí ìfẹ́ ayé mi, ayé mi ni.
Lizzy Anjorin dá ó dúró tọkọ.
Alájà Aisha Lizzy Anjorin, ọkọ rẹ̀ ń dúpẹ́ ayọ̀.
Látàrí mo fẹ́.
Kọ́ba mi má gbà wá.
Rere lọ́wọ́ ẹ̀.
Ìfẹ́ rẹ̀ ń dúpẹ́ ayọ̀.
Látàrí mo fẹ́.
Abẹ́ ló ń kó má gbà wá.
Rere lọ́wọ́ ẹ̀.
Dàlí ń dúpẹ́ ayọ̀.
Látàrí mo fẹ́.
Ọ̀pọ̀ lọ́hùn má gbà wá o.
Rere lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni kan bá bínú rẹ̀, sọ́ba rẹ̀ bínú ni. Kọ́ba mi má padà lẹ́yìn rẹ̀ kó tún ga. Ìṣẹ̀mí ayé ẹ̀dùn, ìgbẹ̀yìn ẹ̀ kó má kan. It's your day, Aisha, we wish you long life and prosperity. April 4 náà bí ẹ, ọmọ wọn ní Badagry ní Èkó, Lagos State. Màmá tó bí jẹ́gbàdo, Aisha Ọlákẹ́, ìbùkún olúrẹwà, ọba mi ṣálùkẹ́. Màmá Olúwarótìmí, ìdùnnú ayé sani. Lizzy Anjorin wàṣì máa tún rí ṣe. Màmá Yọ̀mídé Abẹ́fẹ́ òní sọ́kù àgbàlẹ́kùn ọ̀la ọ̀la àtẹ̀yẹ láyé ẹ̀. Màmá bá ṣe kán màmá kú Abẹ́bí kọ́lá òkè kọ́lá òkè, ìdùnnú ayé rẹ̀ pọ̀. Àìṣà wa tún ní sí torí ọkọ rẹ̀ ń dúpẹ́ ayọ̀.
Látàrí mo fẹ́.
Kọ́ba mi má gbà wá o.
Rere lọ́wọ́ ẹ̀.
Dání rẹ̀ ń dúpẹ́ ayọ̀.
Látàrí mo fẹ́.
Allahu má gbà wá.
Rere lọ́wọ́ ẹ̀.
Ìfẹ́ ọkàn rẹ̀ ń dúpẹ́ ayọ̀.
Látàrí mo fẹ́.
Ìṣẹ̀dá ẹ̀ má gbà wá o.
Rere lọ́wọ́ ẹ̀.
Àìṣàdá jáwẹ̀lẹ̀ wá, ẹni tó pé lórí ìdùnnú ayé mà ní kò mà ní kánjú kú. Ọba mi gbé ẹ̀ sókè, ó ti mú wájú náà ò ní jáyé lọ́sẹ̀yìn. Ọ̀la lẹ́kùn ọjọ́ ìbí rẹ̀ ló kò ní òní. Tá ń dúpẹ́ sí ìdíje jíjó ọ̀pẹ̀jọ. Ọba ń fọpẹ́, ó jáláì ní nígbà kan rí, ó ti sunkún nígbà kan rí, ó ṣubú nígbà kan rí, ó dààmú nígbà kan rí, ó làágùn nígbà kan rí, ó jagun nígbà kan rí, ó ti jọmọ ọ̀dọ̀ rí, ó ti kọ́ tó sẹ́yìn rí kó tó bọ́ síwájú. No pain, no gain, no grass, no grace. There is always examination before promotion. Ó ti kọ́ fail nígbà kan kó tó di kó pass. Kọ́bọ̀ Ọlọ́run má fa ẹsẹ̀ yìí tiẹ̀ síwájú. Bìlà ìlà ìlàlá Muhammadu Rasulullah. Happy birthday, Aisha Lizzy Anjorin. Wà á pẹ́ láyé, ọkọ rẹ̀ Haji Lateef Abdul Lateef Adégbóyèga Lawal, ọmọ wọn nílùú Ìbàdàn, Ìbàdàn nílé Olúyọ̀lé, ìlú Òjó Àjàyí. Agbọ́ sásá má ṣe sá, agbọ́ yáyà má ṣe yá, lónìí kí ẹ délé délé, wàá ṣe púpọ̀ ọdún. Àmín náà.
Kí lẹ sọ?
Wọlé o.
Àwọn tí kìíní ni àwọn tí kí ló kọ̀kọ́ Evans.
Olúwa Evans. Orúkọ tó bẹ̀rù jù sí ní kò ní. Are you with us?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.